Hello, ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time lágbolé Fraka. Mo tún ti lọ bá yín gbé wá. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin Fèyí Kọ́gbọ́n family, ẹ come closer. Ẹ̀yin Fèyí Kọ́gbọ́n family, ẹ come closer. Ẹ̀yin ìrírí ayé tó lágbára lélẹ́yìí o, ẹ come closer. Ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ come closer. Ẹ̀yin tó gun social media ò ní já yìí, ẹ come closer. Ẹ̀yin tẹ́ni rí wàhálà, ẹ máa bá mi share bí mo ṣe ń pè yín yẹn o. Ẹ ṣe ń wọlé, ẹ máa bá mi share o. Ẹ̀yin tẹ́ni rí wàhálà àti ìdààmú ní 2025, ẹ come closer. Ẹ tún wá kọ́gbọ́n lágbolé Fèyí Kọ́gbọ́n. Lágbolé kí ni mo pè? Fèyí Kọ́gbọ́n. Ó wá lẹ́tìkẹ́ bí ogun Nàìjíríà ṣe le ní 2024, tí 2025 náà títí tiẹ̀ náà ti ń wọ bùbá àti ṣòkòtò, bẹ́ẹ̀ lógun fraka 2025 náà ló ti wọ agbádá àti bùbá tó ti le dáadáa ní 2025. Ẹ gbá àwọn lámbà tó tún jáde òkè, mo ti bá yín gbèdé. Ẹ bá mi ṣí ẹ, kẹ wá kọ́gbọ́n, kẹ tún wá kẹ́kọ̀ọ́, kẹ tún wá wo bí ta padà já sí ní 2025 lágbolé àwọn fraka. Orúkọ tèmi ò yí padà o, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation. Èmi gángan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ má gbàgbé láti wá ra aṣọ o. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ débẹ̀ lọ, ẹ jẹ́ ká jọ wo fra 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 fra. Ẹ jẹ́ ká jọ fra, kájọ kà, kájọ fra, kájọ kà, kájọ fra, kájọ kà. Wàhálà yìí tí bá tí wọ́n fraka yẹn, mi ò kì í rántí ìrònú kankan mọ́. Ẹ̀kọ́ dẹ̀ ni màá máa kọ́ tí màá máa ṣe é é é. Ọlọ́run máa ṣàánú o, Ọlọ́run máa ṣàánú o. Ṣé báyìí ṣe rí rèé? Téèyàn ṣe gan lórí ọ̀rọ̀ fraka gan, ó tó kẹ́nu fẹ́ because ó gbẹnu tán. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ má gbàgbé subscribe sí YouTube channel Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tán notification bell yín. Ẹ jẹ́ àjọdélé agodo, à ń padà bọ̀. Yorùbá Nation, no going back. Energy tó yẹ ká jọ fi jà fitafita fún Yorùbá Nation, ibi táwọn kan ń lò sí nìyẹn ẹ. Ṣùgbọ́n lọ́wọ́ á gba Yorùbá Nation fún wa, a máa bọ́ lóko ẹrú. Ire o, love you all. Mò ń bọ̀, ẹ jẹ́ sáré débẹ̀.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Mo ní àwọn kan wà. Àní wọ́n máa ń gbé ọjà síwájú, wọ́n á gbé ọjà síwájú pé ọjà yẹn lẹ máa rò pé wọ́n ń tà. Ǹjẹ́ wọ́n mọ̀ pé ká ta oúnjẹ, nǹkan tẹ́nu oúnjẹ, ó ń tà ju aṣọ lọ? Kí ló fàdí ọ̀rọ̀ mi ni ọ̀rọ̀ arábìnrin kan tí wọ́n mú, wọ́n pè ní òun náà máa ń taṣọ báyìí ni. Wọ́n wá mú pé ó gbóògùn olóró. Ara àwọn ìyá aláṣọ tó gbajúmọ̀ ni. Ara àwọn tí wọ́n súnmọ́ Lizzy Anjorin ni, tí wọ́n mọra wọn rí ni. Tí a bá sọ pé èèyàn ga nínú ayé, ara àwọn tí wọ́n máa ń kíra wọn pọ̀ wọ́n ga nínú ayé ni. Àwọn ò ní pírọ́blẹ̀mù pé èèyàn ga nínú ayé o. Ibi tí pírọ́blẹ̀mù wà ní pé tó o bá fẹ́ ga nínú ayé, ga nínú ayé legitimately. Àwọn ò ń bínú èèyàn pé bóyá nítorí pé ó ga nínú ayé àbí nítorí pé ó lówó lọ́wọ́, nítorí pé nǹkan tó fi yé wa ní pé gbogbo púpọ̀ nínú ìsàlẹ̀ ọ̀rọ̀, ẹ̀gbin ló máa bá ń bẹ̀.
Ara àwọn tí wọ́n wà ní ẹ̀yìn Lizzy Anjorin ni arábìnrin yìí náà wà. Àwọn ń pè ní, wọ́n ní Alájà Fèyíṣará Àjọkẹ́ Ẹlẹ́dìyẹ. Àwọn á máa pè ní Ìyá Rúkà. Wọ́n á máa pè ní kíni? Ìyá Rúkà. Ṣáré àwọn tá à ń wò yìí, kó tó di pé wọ́n mú wọn, oríṣiríṣi egbògi olóró ni wọ́n ń gbé. Ṣé mọ̀ pé à ń sọ fún wa pé Lizzy Anjorin, ta ni ẹ rí pé mò ń ṣiṣẹ́? Tí bá iṣẹ́ mo wà, ẹ lọ ṣiṣẹ́. Àwa ń sọ fún yín pé iṣẹ́ tó lóun ń ṣe yẹn, ibẹ̀ kọ́ ló ti ń rówó. Má gbàgbé, àwọn mú Lizzy Anjorin, wọ́n mú ní Saudi. Lórí kí ni wọ́n fi mú? Lórí egbògi olóró. Ẹ rántí pé ńgbà tí wọ́n ní wọ́n mú Dùmọ̀tà pé ó wá ná fake alert, ara àwọn tí wọ́n gbà á lẹ̀ ní pé ẹ má ṣe nǹkan kan fún un. Alájà Aisha Fèyíṣará Àjọkẹ́ Ẹlẹ́dìyẹ, òun ni mo fi máa ń sọ pé ńgbà míì wà tí a bá réèyàn tó bá ní béèyàn anyway, anyhow béèyàn bá ṣe ga, àwọn ò ní interest nínú ẹ̀. Kò sẹ́ni tó ní interest nínú báwo ló ṣe ga, báwo ló ṣe lówó. Ṣùgbọ́n tí irú àwọn ọ̀rọ̀ báyìí bá wá ń jáde lórí pé àwọn tá à ń pè lólówó ní láwùjọ, iṣẹ́ ọwọ́ wọn ò ṣeé rí. Egbògi olóró ni arábìnrin yìí gbé àti wọ́n mú. Ọdún yìí náà ni wọ́n mú ọ. Ṣé mo pa ṣe bẹ̀rẹ̀ ọdún ni wọ́n mú. Ara àwọn godmother Lizzy Anjorin ni. Tó o bá wò dáadáa, ara àwọn tí wọ́n ń supply, tí wọ́n jọ ń ṣẹ́rí egbògi olóró yìí, ṣé mọ̀ pé ṣéènì ni wọ́n máa ń gang ni àwọn tí wọ́n ń tà náà, gang ni. Ara àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ nì. Alájà Aisha Fèyíṣará Àjọkẹ́, tí Lizzy Anjorin bá máa jáde ńsìn, ẹ rí pé àwọn nǹkan kan wà tí bá ti sọ fún pé má débẹ̀, kò ní débẹ̀. Ó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí ni, meanwhile godmother ẹ̀ ni. Ìyá tá à ń sọ yìí, godmother Lizzy Anjorin ni, lára àwọn godmother ẹ̀ ni. Wọ́n ní ìyá Rúkà ni wọ́n ń pè é. Ní on the 1st January 2025, ẹ máa rí àwọn ẹlòmíín wá ní àwọn ń gbé mansion. Wọ́n ní mọ́tò tí mò ń lò. Àwọn béèrè pé ibo lẹ́ẹ̀ ti rí nǹkan tẹ́ ẹ fi ra mọ́tò yẹn? Kò ń ṣe ayé àwọn ọmọ kan lẹ bàjẹ́ tẹ́ ẹ fi ra mọ́tò yẹn ni. Ẹ wá dúró egbògi olóró téèyàn kan gbé. Wọ́n á wá fi ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n á fi bàjẹ́. Ọ̀wọ́n á wá jáde, ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣiṣẹ́ legitimately, á dàbí ẹni pé ẹ̀ mọṣẹ́ ṣe, torí wọ́n á máa sọ pé ẹ̀yin mọṣẹ́ ṣe ni. Èmi tí mo wà lẹ́yìn àtàárọ̀, ẹni tó náà ń wà látàárọ̀, for example, irú Lizzy oníṣẹ́ ń kanlẹ̀kùn sìn á ní àtàárọ̀ mo ti jáde, òru ni mo máa ń sùn. Wọ́n á wò pé alákọ̀ọ́kọ́, ọjà wo nìyàn ń tà lóru?
3 a.m. mo wọlé, 2 a.m. mo wọlé. Ṣé aṣọ ló ń tà lóru ni? A ní aṣọ lòun ń tà lóru. Ṣé irú ọjà tí wọ́n ń tà lóru nìyẹn? Ọjà méjì ló lè tà lóru. Ìsídà kó ta tapá titan, tapá tẹsẹ̀. Ọjà àkọ́kọ́ nìyẹn. Àbí kó o ta gbaná, wọ́n ń ta gbaná náà lóru. Ara àwọn ọjà tí Lizzy ń tà lóru ni. Ṣe rí i pé wọ́n ti mú godmother ń sìn? Èyí tó fi máa defend godmother yẹn kò ní wá defend ẹ o, aláìmoore ni o. Òun ni mo fi sọ pé ìgbà díẹ̀ ló kù náà, wọ́n á tó mú òun náà. Tó bá sọ pé òun ò mọ̀, ẹni kó jáde kó ní òun ò mọ arábìnrin. Alájà wọ́n ní àwọn ní CEO àwọn ṣé Blessing Sisters ni wọ́n pè wọ́n. Ẹ jẹ́ ń ka dáadáa. Ìkọ̀tà ni wọ́n ń gbé. Òun mo fi sọ pé ó dàbí ìgbà tí Lizzy ní òun náwó fún Pasuma. Kò sẹ́ni tó lè náwó fún Pasuma, àwọn yẹn ò fẹ́ mọ bí tó o ti rówó. Kó ṣàgbé wá sójú agbo ni kó wá náà. Wọn ò fẹ́ mọ káwá máa ní ẹjọ́ ibo lẹ ti rówó. Wọn ń béèrè. Kó ṣáà wá síwájú tiwọn, kó dẹ̀ máa ná, kó dẹ̀ máa ní Lizzy Anjorin mi o. Ẹ àti láti sún èbèbè o. You know, nǹkan táwọn ní interest nìyẹn. Tó o bá náwó fún wọn, wọn ò ní kí ẹ. Then tí ẹ bá wo àwọn Blessing Sisters, wọ́n ní ìyẹn ẹgbẹ́ àwọn Blessing Sisters. Àǹtí o bá wo àwọn tí à ń pè ní Blessing Sisters, mo lè má gbà o. Ṣé kò ń ṣàwọn ni wọ́n fi Wàsíù Àyìndé ṣe patron ní àìpẹ́ yìí? Ṣé àwọn Blessing Sisters yẹn ṣáwọn ni? Torí àwọn kan fi Wàsíù Àyìndé ṣe patron. Ṣáwọn Blessing Sisters yẹn ni? Mo fẹ́ get fact yẹn ni o. Mo ń bọ̀ o. Mo fẹ́ kéèyàn kan dá mi lóhùn. Àwọn kan fi Wàsíù Àyìndé ṣe patron wọn of recent. Mo mọ àwọn tá a bá ń tẹ̀lé àwọn Facebook dáadáa. Mo wá lè sọ bí àwọn Blessing Sisters yìí ni. Anyway, àwọn ìyá àṣàlẹ̀, àwọn tí Lizzy Anjorin mọ̀ rèé. Ṣó ti rí i pé wọ́n padà mú arábìnrin? Container làwọn eléyìí fi ń gbé wọlé o. Container. Kí àwọn wá fi container gbé igbó wọlé. Ẹ máa wonder pé àwọn ọmọ púpọ̀ nínú àwọn youth. Ok, èèyàn kan ti dá mi lóhùn. Wọ́n ní torí mo mọ̀ pé àwọn kinní kan sisters, àwọn group kan wà tí wọ́n fi Wàsíù Àyìndé ṣe patron, pé bàbá ẹgbẹ́. Àǹtẹ̀ bá dẹ̀ wò, àwọn tí wọ́n ń náwó fún àwọn Wàsíù Àyìndé náà nǹkan kan, púpọ̀ nínú wọn ọmọ onídán ni wọ́n. Púpọ̀ nínú àwọn tí wọ́n ń náwó fún ọmọ onídán ni wọ́n. Kò wá imagine Wàsíù Àyìndé fún rẹ̀, òun náà mọ ọmọ onídán, ó mọ̀ wọn tí wọ́n ń ṣe dán. Wọ́n ní ìyá tí wọ́n mú yìí, Alájà Aishat Fèyísàrà, Nǹkan tó wà nínú news là ń kà o. Ìyálájẹ́ Fèyíṣará Àjọkẹ́, the Ìyálọ́jà of Blessing Sisters. Àwọn ẹgbẹ́ tí wọ́n launch, tí wọ́n gbé Wàsíù Àyìndé, tí wọ́n fi ṣe olórí ẹgbẹ́, tí wọ́n fi ṣe patron, olórí ẹgbẹ́ wọn onígbaná ni. Lára àwọn tí wọ́n jẹ́ ìyá àṣàlẹ̀ fún Lizzy Anjorin ni. Ẹ já wo bí wọ́n ṣe mú. Wọ́n ní the arrest of 61 years old Lagos socialite and fabric merchant Alhaja Aishat Fèyíṣará Àjọkẹ́ Ẹlẹ́dìyẹ, popularly known as Iyaruka, has sent shockwaves through the social media and the criminal underworld. Wọ́n ní the National Drug Law Enforcement Agency apprehended her on January 1st, 2025 at her mansion in Okota area of Lagos. Mansion ni wọ́n ń gbé. Ìwọ tó wá ń ṣiṣẹ́, wàá wò ká báwo ló ṣe ń ṣe, ìwọ ò lè mọ bí wọ́n ṣe ń ṣe. Ṣé ìwọ mọ̀ pé gbaná ni wọ́n ń gbé? Wọ́n ń gbé mansion. Tó bá máa wo Lizzy náà ní ẹ wo létí mo kọ́ ẹ béèrè báwo ló ṣe kọ́, ṣówó aṣọ ló fi kọ́. À ń sọ pé Lizzy, apart from pé gbaná, ó tún ń ṣe yahoo, picker fún yahoo. Lizzy Anjorin ń ṣe picker fún yahoo. Wọ́n ní according to the NDLEA spokesperson Fẹ́mi Babafẹ́mi, the arrest marks the end of long pursuit as Alhaja Ajoke has been a wanted figure in the drug trade for years. Pé àwọn eléyìí Ìyá Rúkà pé wọ́n ti ń ṣe iṣẹ́ gbaná tipẹ́. Ṣé mọ̀ pé tí wọn ò bá ka mọ́ lọ́wọ́, wọ́n á máa wò ó pé. Àní lára nǹkan tá a sọ nìyẹn. Àní wọ́n máa ń fi aṣọ cover up ni. Iṣẹ́ ọwọ́ wọn ò ṣe é rí. Tó bá mọ nǹkan táwọn tánà wọn ń taṣọ yìí, especially irú àwọn Lizzy yìí, nǹkan tí wọ́n ń ṣe underground. Èyí táwa mọ̀, àwa ti sọ fún yín. Bọ́ eléyìí kan tún confirm pé ẹ̀ ìyẹn náà ń taṣọ. Tá a bá wo nǹkan tó wà lọ́ndẹ̀, ó burú gan, wọ́n máa tó mú. Wọ́n ní wọ́n ti ń wá Alájà Ìyá Rúkà tipẹ́. Wọ́n ní kò sẹ́ni tó mọ̀, known in high society as a fabric and shoe importer. Fabric and shoe importer. A public persona conceal a role as the leader of notorious Gbana cartel operating out of Mushin, Lagos. Ẹ mo fi Gbana cartel síbẹ̀ ni. Wọ́n ní the operation with the interception of a white Isuzu truck carrying 44 jumbo sack filled with 1,540 kilograms of imported gbana. Imported tún ní gbana. Wọ́n tún import gbana wọ Nàìjíríà. Wọ́n wá ń ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ youth ni wọ́n ń ba ayé wọn jẹ́. Tó bá rí ọmọ 14, 13, 14, wọ́n mú gbana. 1,540 kilogram ni wọ́n gbé wọlé.
Wọ́n ní the truck was driving by one of our employees, 41 years old Abidin Adio. Acting on intelligence, NDLEA operative raided a residence on 33 Adebayo Oyewole Street, off Ago Palace Way, where they successfully apprehended her. Níbi tí wọ́n ti mú ẹ máa gbọ́. Wọ́n ní despite her public image as a successful businesswoman. Kí ló gbọ́? Successful businesswoman. Ó gbọ́ tí Lizzy Anjorin náà bá máa pèrè á ní successful businesswoman lòun. Wàá wá wò ó pé kí ni wọ́n ń tà? Ṣé aṣọ ni wọ́n ń tà ni? Mo ní gold, mo ní diamond, mo ní gbogbo ẹ̀. Ṣe rí gbogbo yẹn, wọ́n máa ń pè ní àyáàdì ni pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo ń ta gold, mo ń ta diamond, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí ẹni bá ń ta gold àárí tá a pẹ̀tẹ́ pé mo ń ta gold, ẹ wá wo ẹ̀rí tí wọ́n á máa post ẹ̀ lórí Instagram shop wọn. Àwa ti sọ fún yín pé Lizzy Anjorin ò tà nǹkan kan bíi gold, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ní àwọn ń ṣe nkíní yẹn láti complement luxury lifestyle tí wọ́n ń gbé, ìgbésí ayé tí wọ́n ń gbé yẹn. Òun mo fi ní ẹlòmíà á wò pé Lizzy Anjorin à ń taṣọ, òun náà lọ gbégbé aṣọ. At the end of the day, ìwọ náà wá wò pé lògan là ń rí lórí aṣọ. O ò lè raṣọ ₦50,000 kó dẹ̀ ní o fẹ́ rí ₦50,000 lórí as profit. O ò gbọ́ nǹkan tí mò ń sọ. Àná ẹni tó ń tó oúnjẹ ó lówó ju ẹni tó ń ta aṣọ lọ. Kí èèyàn máa tọ́ oúnjẹ, ìyá onírẹsì lówó ju ẹni tó ń taṣọ lọ, ó ń make profit ju ẹni tó ń taṣọ lọ. Wọ́n wá ní despite her public image as a successful businesswoman and her prominent role as Ìyá Ọlọ́jà of Blessing Sisters, Ìyá Ọlọ́jà of Blessing Sisters. Alájì Wàsíù Àyìndé náà, àwọn náà mọ irú iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ pé kò ń ṣe aṣọ nìkan ló ń tà, aláṣọ pọ̀ fa. Ká ní pé ìwọ ló ń supply gbogbo aṣọ Nàìjíríà ń ṣe, àá wò pé ókè ó lè lówó. Kò wá imagine if àwọn tí wọ́n ń taṣọ ní Èkó, Ìdúmọ̀tà, nǹkan kan yẹn, wọ́n wá rí pé gbogbo wọn tò lọ, bó ṣe tò lọ, aláṣọ lè tó 2,000 ńbẹ̀. Ó mọ̀ pé gbogbo profit tí wọ́n fẹ́, àwọn aláṣọ fẹ́ rà ní Èkó, wọ́n ti jọ pín. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti jọ pín. Nǹkan tá à ń sọ ni pé gbogbo yìí tí náà irú ìyá yìí ń ṣe á ní à aláṣọ ni mí, aṣọ ni mò ń tà. You know the same slogan tí wọ́n máa ń lò nìyẹn. Gbogbo Nàìjíríà, gbogbo Èkó ló mọ̀ pé mò ń taṣọ. The same slogan tí Lizzy náà ń lò nìyẹn pé gbogbo èèyàn ló mọ̀ pé mò ń ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́. Àtàárọ̀ mo ti ń ṣiṣẹ́, máa ṣiṣẹ́ máa látàárọ̀, máa wọlé lóru. Ṣé wọ́n ń taṣọ lóru ni? Wọ́n ń ta bàtà lóru ni? Àwọn tó o fẹ́ gbọ́jà aṣọ fún lóru, kí ló dé tí wọ́n gbá lọ́sàn-án? Arábìnrin ìyá àṣàlẹ̀ Lizzy Anjorin ni. Ìyá àṣàlẹ̀ ni. Wọ́n wá ní wọ́n ní she's a Ìyálájẹ́ of Blessing Sisters, ìyẹn Blessing Sisters yẹn, Wàsíù Àyìndé, òun ni patron wọn, òun ni wọ́n fi ṣe bàbá ẹgbẹ́. Mo wá lè sọ bí wọ́n jọ mọ̀ ń pa ẹni, èmi ò lè sọ ìyẹn, mo ò lè sọ o. Ẹ̀ á ní òun ń taṣọ fún senator, òun ta báàgì fún senator lóru. Ṣé senator Nàìjíríà, ṣé iṣẹ́ wo ni wọ́n ń ṣe lọ́sàn-án? Ṣé wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn-án ni? Tí wọ́n bá náà wọ́n lọ sí ibi tí wọ́n ń lọ, ọ́fíìsì wọn yẹn, wọ́n lọ ń mu tíì ní. A lè sọ pé particular iṣẹ́ kan ni wọ́n ń ṣe ń bẹ̀. Tí wọ́n bá wà ní house kan, ìwọ gan rí i pé ìmí gan ti sun gbogbo ẹjọ́ tí àwọn tọkọ̀ ń rò ní house yẹn, ìmí gan máa sùn lọ ní. Wọn ọ̀dẹ̀ ń sí ń bẹ̀ di òru. Tí Lizzy ní òun ń gbàṣọ fún senator, ṣé senator Àbújá kọ́ ni senator wà ní? Anyway, ẹ jẹ́ á máa kà á lọ. Wọ́n ní the investigation revealed her deep involvement in the illicit Ghana trade. Her arrest highlight the NDLEA commitment to dismantling the drug networks and bringing high-profile trackers to justice. Anyway, lórí ọ̀rọ̀ ìyẹn nìyẹn. Ìyá àwọn ìyá àṣàlẹ̀ Lizzy Anjorin ni, torí òun mọ ìyá yẹn dáadáa. Ṣe mọ̀ pé ńgbà tí wọ́n mú ń dùn mọ́ta, orúkọ ẹ̀ náà ló ń parí pé ìyá yẹn ó mọ̀ òun dáadáa. Àwọn tí Lizzy Anjorin tí wọ́n jọ ń ṣiṣẹ́ underground ni ìyẹn kan. Then again ní pé Lizzy ó jẹ́ ọmọ ọ̀dẹ̀ tí kò gbọ́n ọ̀dẹ̀. Tí a bá ń sọ̀rọ̀ pé bóyá èèyàn pe orúkọ èèyàn, pé nítorí pé mo ò pe orúkọ alágbájá, mo lè sá sọ́ńdà orúkọ kan láti máa bully lágbájá. Ẹ ṣárí nínú òfin, of course, òun lo adjective kan fún a particular person, òfin náà mọ̀ pé irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Níbi tó rí òun ò wá pé rárá ni pé everybody ló mọ ṣẹ́rí description adjective tó ń lò fẹ́yàn. Like ẹ wo ẹ, nígbà tí Mohbad kú, ẹ ó pa Mohbad, ẹ wọ́n lọ ra pósí. Ẹ rí i pé wọ́n ra pósí fún Mohbad láti gba donation. Gbogbo àwọn ẹjọ́ yẹn, wọ́n mọ ẹni tí ó lọ ra pósí. Òfin mọ̀ pé Ìyábọ̀ ni Lizzy Anjorin ń bá wí. Gbogbo description tí ó ń lò nígbà tí ó jáde tí yẹn sọ̀rọ̀ ń pa past yẹ. Lizzy Anjorin jáde, ó ní ṣóun wá sọ̀rọ̀ past òun, àṣẹ àwọn ní kinní báyìí báyìí. Ṣé a rò pé wọn ò ní link ẹ̀? Adájọ́ tó bá gbọ́n, I mean barrister tó bá gbọ́n, á link àwọn ọ̀rọ̀ yẹn, á link ẹ̀ mọ́ra wọn. Á link ẹ̀ mọ́ra wọn, á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé lágbájá ni ó ń bá wí. Bọ́ ó rò pé bí òun ṣe gọ̀ àti àwọn tí wọ́n ń tẹ̀lé bí wọ́n ṣe gọ̀ ẹ́, bẹ́ẹ̀ náà ni ilé ẹjọ́ náà gọ̀ pé ẹ torí mo ò dárúkọ ẹ̀, torí mo ò dárúkọ ẹ̀ yẹn, wọn ò ní figure out pé òun ló ń bá wí. Torí mo ò dárúkọ ẹ̀ yẹn, ó ti fún ẹ ní pass láti máa bully èèyàn. Torí mo ò dárúkọ ẹ̀ yẹn, mo lè fi wé nǹkan tó bá wù mí in as much as tí mo ò bá ti dárúkọ ẹ̀. No, kò ń work bẹ́ẹ̀. Àìmọ̀kan ló máa ń jẹ́ kíyàn rò pé ó máa ń work bẹ́ẹ̀.
Aláìmọ̀kan láwo pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pé ilé-ẹjọ́ wá gàn pé ókè ó ń ṣe wèrè. Ilé-ẹjọ́ wò pé ó ń ṣe wèrè àbí wèrè ni ẹni ó ń ṣe wèrè. Of course, èèyàn kan ló ń bá wí, talent tó ń bá wí. But at a point kan ní ẹ ṣe mọ̀ pé Bísí ni ó ṣẹ̀mí, Àṣàmẹ́gun òun ni Gistlover, àbí Àṣàmẹ́gun ni Àdótòṣì. People are not stupid. Àwọn tí wọ́n ń lọ gbọ́ yín lé ẹjọ́ náà, àwọn náà orí wọn pé. So nǹkan tá à ń sọ ni pé ó ò lè hide. Irú èmi ń sìn, èmi ò ní sọ pé mo ò dárúkọ ẹ̀. Ẹ́ Lizzy Anjorin mò ń bá wí. Ìyábọ̀ Òjó, níbi táwọn èèyàn tún respect ẹ̀ dé ni pé náà mo dárúkọ ẹ̀, because ẹni àìlèjà ni wàá wò pé mo ò ní dárúkọ lágbájá. Lágbájá mọ̀ pé òun ló ń bá wí. Ó lè ní right láti dárúkọ ẹ in as much as tí kò bá ti defame ẹ. Bóyá ó wá dárúkọ èèyàn directly or indirectly. Ẹ́ ilé ẹjọ́ mọ̀, torí wọ́n á play gbogbo tẹ́ ẹ bá ń lọ fún hearing sìn, wọ́n á play gbogbo níbí, ẹgbọ́n nǹkan tó sọ ń bì níbí, ẹgbọ́n nǹkan tó sọ ń bì níbí, ẹgbọ́n nǹkan tó sọ ń bì. So on each video tó bá ṣe, tó bá ti fi bú Ìyábọ̀, wọ́n á debate lórí ẹ̀. But àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ, wọ́n á ní irọ́, a ò dárúkọ ẹ. Orí yín ò pé. Ẹ má worry, orí yín ò pé, torí orí yín ò pé nítorí àìmọ̀ kan ń ṣe yín. Wọ́n á ní mo dárúkọ ẹ. And concept tẹ́ ẹ̀ ń lò yẹn, concept yẹn ó níbi tí àwọn ti máa ń lò ó. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, concept yẹn ó níbi tí àwọn ti máa ń lò ó, because ẹni tó ń báwí, tó ń bully, ó ti fi gbogbo description ló ti fi describe ẹ̀ to let everyone knows that ẹni báyìí ni òun bá wí. Ìyábọ̀ tún wá gún ẹṣin ká ẹ mọ́lé, ó tún wá ní Lizzy Anjorin mò ń bá wí. Ó ní in as much as tóun ò bá ti defame ẹ̀, òun lè dárúkọ ẹ̀. Àná yín tẹ̀ ń tẹ̀lé ẹ̀ẹ́dẹ̀ ṣe favour fún ẹ̀ bá sòótọ́ ọ̀rọ̀ o. Bóyá ẹ̀dẹ̀ ń bá sọ nítorí pé ẹ̀ ní shopping mall, bí a torí ẹ̀ ní kò ṣe gbọ́ pé Lizzy Anjorin ò ní lọ sẹ́wọ̀n, ó máa lọ sẹ́wọ̀n. Nítorí pé kò ń ṣe lórí ọ̀rọ̀ Ìyábọ̀ nìkan o. Àwọn iṣẹ́ tó ń ṣe náà, àwọn iṣẹ́ tó ń ṣe ò pure. Eventually tó bá lọ sẹ́wọ̀n, á ní wọ́n set òun up ni. Wo irú ìyá àṣàlẹ̀ Lizzy Anjorin tó gbé gbaná yìí sìn. Kírú ìyá yẹn wà máa ní wọ́n set me up ni. Wọ́n set me up ni. Ẹ máa rí àwọn míì, ẹlòmíì á máa béèrè pé, "Ah, ṣebí iṣẹ́ náà ni à ń ṣe?" Ẹlòmíì á tiẹ̀ máa wò ó pé ṣebí business náà ni à ń ṣe. Ṣéyàn á wá ṣe business tó á wá kówó yẹn jọ, á wá wò ó pé bundle bundle lòún fẹ́ máa ná fún eléré? Ó ní rí business person kan tá jẹ́ pé á wá wò ó pé ìwọ rí Ṣadé Ọkọya tó jẹ́ pé àbí Eleganza àbí Dangote, gbogbo yẹn wọ́n á máa ná bundle bundle. No, tó bá rí wọn tí wọ́n náwó yẹn bó ṣe wù wọ́n, béèrè pé ibo ló ti rí, ìdí irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe tí wọ́n fi make owó yẹn, tí ó bá jẹ́ pé lẹ́yìn tó bá wá ṣiṣẹ́, tó bá wá làágùn, the next thing náà ní pé kó máa lọ ná bundle bundle fọlọ́wọ́ àfọlọ́rin. No.
Ó gbọ́ nǹkan tí mo wí? No, kò ń rí bẹ́ẹ̀, kò ń sábà rí bẹ́ẹ̀. Olórin kẹ̀dẹ̀rẹ̀ alágbe ni wọ́n. Tó bá ti gbé wá, wọn ò fẹ́ mọ̀ bóyá ó ṣe gbaná rí ni o, wọn ò fẹ́ mọ̀ bóyá ó pààyàn rí ni o, wọn ò fẹ́ mọ̀ bóyá ọmọ kan ló fi ṣòwò ni, wọn ò fẹ́ mọ̀. Kí wọ́n ti ná fáwọn káwọn ti ní à lágbájá ló ń náwó, tàmẹ̀dù ló ń náwó, làkàṣègbè ló ń náwó. Anyway, yìí tèmi wá sọ òun ni nípa ìyá godmother Lizzy Anjorin tí wọ́n ṣẹ̀ mú lórí gbaná. Arábìnrin yẹn, godmother ẹ̀ ni. Ẹ̀ rí i pé kò ní wá sọ̀rọ̀ ń pa ẹ̀ pé kò ń ṣe godmother òun, kò ní wá sọ̀rọ̀ ń pa ẹ̀. Nǹkan tó dájú ni. Anyway, màá fi wálẹ̀ ń sìn, á tún máa pàdé. Akọni ká wá sọ yẹn briefly ni, briefly, ká wá sọ briefly ni pé torí ẹlòmíì ò mọ̀ pé godmother ẹ̀ ni. Godmother Lizzy Anjorin ni arábìnrin yẹn, Ìyálájẹ Blessing Sisters tí Wàsíù Àyìndé jẹ́ patron wọn.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Á tún pàdé. Ó dàbọ̀.
Báwo lẹ ṣe rí analysis yẹn sí? Analysis yẹn mu àbí ò mu? From A to Z, ó mú yes. Analysis yẹn láti bẹ̀rẹ̀ dópin, ó mú yes. Ẹ má dọ́ọ̀lù ara yín o. Ẹ̀yin àgbàlẹ̀, má sọ pé ẹni tó bá dákẹ́ tayé á bá dákẹ́. Ẹ má dákẹ́ o. Wọ́n ní kókókó là ń rán fadití o. Wọ́n sì ní iṣu atẹnumọ́ ni kì í jóná. Ìyà tó jẹ ìran Yorùbá ti tó. Gbogbo àlàkọjá ìran Yorùbá ó ti tó gẹ́. Ó kàn wá ṣe ni láàánú wípé gbogbo ibi tó yẹ kí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n lo energy wọn sí, kí wọ́n lo power wọn sí, kí wọ́n lo ipò wọn sí, kí ìran wa kó lè bọ́ lóko ẹrú, àwọn èèyàn mà lọ síbẹ̀ o. Ẹlòmíì, ibi ọ̀tẹ̀ ló lo tiẹ̀ sí. Ẹlòmíì lo ti tiẹ̀ síbi tó máa ti bà yé ọmọ ọlọ́mọ jẹ́. Ẹlòmíì lo ti tiẹ̀ síbi tó máa ti mú ọmọ ológo tó máa ti sọ sí ṣáláńgá. Ẹlòmíì lo ti tiẹ̀ síbi tó máa ti pa ènìyàn. Ohun táwọn èèyàn ń lo ògo wọn fún nìyẹn, tó ń lo energy wọn fún. Ṣùgbọ́n Olódùmarè á ṣàánú wa, á kó wa yọ, because 2025, tẹ́ bá gbọ́, no gree for anybody. As from January, February, March sí, à ń bẹ̀rẹ̀ sí ní gbòòrùn ẹ̀ ẹ́ ẹ́ ẹ́. Màá wá sórí ètò, màá wá fẹ́ everybody, màá wá fi wọ́n ṣe ẹ̀yẹ, àtàwọn tó ń jà tí wọ́n wo tẹbí wọn tó wà lé, àtàwọn tó jẹ́ wípé bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú kò kọ̀ wọ́n, àtàwọn tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé tí wọ́n fracas ni wọ́n fẹ́ máa fi ṣe. Ẹ máa wá fi everybody ṣe ẹ̀yẹ as from February, March. Tàbá ti ń gbòòrùn ẹ̀, tàbá tún ti gbọ́ pé rice ó ti diye báyìí, as at this weekend, gbogbo èèyàn ló mọ̀ pé weekend dọ́là máa ń já wálẹ̀. Látọjọ́ tí mo ti dáyé mi, weekend eléyìí ní dọ́là ò wálẹ̀. Ó ti múra lẹ̀, breakfast tó máa gbáski, tó máa lẹ́tìkẹ́, tó máa loud gan, ó ti múra lẹ̀. As from next month ni a bẹ̀rẹ̀ sí ní gbòòrùn. Ẹ wá raṣọ. Mo láṣọ ọkùnrin, mo láṣọ obìnrin, kódà mo ní agbádá, mo láwọn senator wears tọkùnrin, àwọn senator wears tọkùnrin mo ní àgẹ́tà. Mo tún wá ní àwọn three quarter gown, mo láwọn long gown, mo láwọn aṣọ tó yẹ pé aṣọ òkè nìkan ni wọ́n rán ní fine gown, latest style. Mo ní àwọn damask tó jẹ́ wípé wọ́n faṣọ òkè, wọ́n fi design ẹ̀ lóríṣiríṣi. Mo dẹ̀ ní tí wọ́n faṣọ òkè design. Bákan náà dẹ̀ ni mo tún wá ní àwọn àǹkárá. Ìyẹn ò tiẹ̀ ló ń kà, designer yẹn ò ló ń kà. Tẹ́ bá fẹ́ aṣọ ₦10, ẹ rí lọ́dọ̀ Lady K. Tẹ́ bá fẹ́ aṣọ ₦20, ẹ bá lọ́dọ̀ Lady K. Tẹ́ bá wá fẹ́ oní ₦100, ẹ bá lọ́dọ̀ Lady K. Ṣé wá rí, mi ò ní aṣọ kékeré, mi ò ní aṣọ ẹ̀ṣà dànù, mi ì ní aṣọ kò bómi rẹ́, kò bóhùn rẹ́. Tẹ́ bá fẹ́ aṣọ àwọn tó sanra, àbọ̀ ló ń bùkún fún yín, ẹrù wà ń bí, ẹ pè mí, size yín wà. Torí ẹ̀ ni mo ṣe ní wọn ní size by sizes.
A set camera dáadáa lé ní débi tẹ́ máa rọ́jà. Ṣẹ́ ti rí báyìí? Ṣẹ́ ti rí bí mo ṣe yí ọwọ́ ẹ̀ sí? Camera yìí ò ń ṣó ẹ̀. Nígbà tẹ́yìn náà bá pè mí video call, ẹ mọ̀ pé ó pọ̀ yẹ́yẹ́. Ṣẹ́ rí aṣọ ọkùnrin kan ló wà lẹ́yìn brown colour yẹn? Ṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn? Kò sí enough space ní aṣáà nu mọ́ ẹ ara ṣe ní package fẹ́rẹ́fẹ́. Jewelries dẹ̀ wà. Mo ní àwọn consume, àwọn jewelries tó mú yes. Tẹ́ bá ní $100, ẹ máa ra aṣọ, ẹ máa ra jewelries set. Kìdẹ̀ ń ṣe jewelries tẹ́ máa lò 2 years tẹ́ máa dànù. Ẹ máa ra lọ́dọ̀ Lady K ní $100. Tẹ́ bá tún wá ní jù bẹ́ẹ̀ lọ, ẹ tún rà. Ó wà ní grade by grade. Kò sí tẹ́ fẹ́ tẹ́ẹ̀ní rí lọ́dọ̀ mi. Kódà tẹ́ bá ní $70, ẹ ra aṣọ, ẹ ra gown three quarter pẹ̀lú jewelries set consume tí ó dẹ̀ ṣe tẹ́ máa lò 2 years, tí máa fọwọ́ ẹ̀sọ̀yà, tí máa dúró fún yín pé tó bá ti change, ẹ kó padà wá. Ó ṣùọ̀ fún mi ni. Àlùbáríkà lójú àlùbáríkà. Gbogbo ọmọ Yorùbá, ẹ ti ràn mí lọ́wọ́, ẹ ti dúró tì mí nígbà tó ju ogun le. Ẹ àtijọ́ ṣe fúnra wa. Ẹ èmi lọ ṣàbújá, ẹ̀yin náà wá dúró, ẹ wá ṣèyẹ ṣe bàbá fún mi. So ẹ̀yin Yorùbá náà dẹ̀ lẹ́ máa bá mi rajà. Mi ò gbọ́dọ̀ wọ́wọ́ ọmọ púpọ̀, mi ì gbọ́dọ̀ wọ́wọ́ ọmọ. Mo gbọ́dọ̀ ṣe ní ṣókíṣókí lọ bí oge kọ́ ló fèrè síṣẹ́ wa. So ẹ pè mí o, kẹ́ wá rajà. Ojú òní tì yín o, mi ní wá yín tì o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Ire o.